Ilé ayé, ilé asán, ayé àfọwọ́bà fi sílẹ̀, abájọ tí wọ́n fi ní bíntín láyé. Ilé ayé tí ò ṣe wà mọ́yà, ẹni bá wálé ayé mọ́yà, irú ẹni bẹ́ẹ̀ ní padà ní ìgbẹ̀yìn asán o. Kélédùwà ó jẹ́ á ní ìgbẹ̀yìn adùn tó. Ohun mẹ́ta pàtàkì ni a kò mọ̀ láyé o. Èkíní, àti wáyé wa. Ẹ̀ẹ̀kejì, ohun tí a wá ṣe láyé. Ẹ̀ẹ̀kẹta, pípadà wá síbi tá a ti wá. Wọ́n ní igbe rárá, ìhòhò tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lọmọ tuntun bá wá sílé ayé. Tèmi tiẹ̀ ò ní bá àwọn nǹkan wọ̀nyí padà o. A sì ní gbabi tá a gbà wá padà sọ́run o láṣẹ Èdùmàrè. Ohun tí kó wa wá bá gbélé ayé ṣe gangan ń ló ṣe pàtàkì jù o. Nítorí gbogbo wa la padà lọ jábọ̀ fẹ́lẹ́dùwà tó rán kó wa wá wá sílé ayé lẹ́yìn tí ikú bá ti pa ojú wa dé ńkọ́ o. Kò sí bí a ṣe lè pẹ́ láyé tó, a gbọ́dọ̀ padà ní o. Ní ìgbà tàbí àkókò tí ẹnìkan ò mọ̀. Ọmọ ṣe o, Olódùmarè o, ọba tó dá wa wá sílé ayé, ó tún fi nǹkan gbáǹkọ́gbì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ rú wa lójú. Àkọ́kọ́, ọjọ́ tá a bá fẹ́ kú o. Ẹ̀ẹ̀kejì, irú ikú tó fẹ́ pa kó wá wa. Ẹ̀ẹ̀kẹta ńkọ́ o, ibi tí ikú gangan fẹ́ ká wa mọ́. Yorùbá ni wọ́n lọ tí wọ́n tún padà bọ̀ o. Kí ni wọ́n sọ? Wọ́n ní bá a bá ti wáyé páàrí, bẹ́ẹ̀ náà là á rí o. Gbogbo ìrìnàjò wa pátápátá o nílé ayé ni ó ti ń bẹ ní àtẹ́lẹwọ́ kó wá wa o. Ẹ̀yin, gbogbo ìrìnàjò wa nílé ayé ń bẹ látẹ́lẹwọ́ kó wá wa. Olódùmarè tó sì dá ẹnu wa ní ìbú. Ó ti mọ tí ó wọ bẹ̀ ni. Ìdí nìyí tí wọ́n fi ní ìrìnàjò ẹ̀dá láyé ọwọ́ Ọlọ́run ló wà o. Olódùmarè ọba tó dá mi, Olódùmarè ọba tó dá ọ. Ìrìnàjò kó wá wa láyé yìí ọwọ́ Olódùmarè ló wà. Àwa ń propose ni bí èèyàn ẹlẹ́ran ara lásán lásán, ṣùgbọ́n Olódùmarè ńkọ́ o. Ó, ọba lórí gbogbo ọba, indispose ni. Gẹ́gẹ́ bí arínúróde, olùmọ̀ràn ọkàn. Fún ìdí èyí, ṣẹ wá rí pé ilé ayé tá a wà yìí, wà nú ọkọ̀ ni. Bọ́ní kálukú bá ti dé bus stop tiẹ̀, yọ bọ́lẹ̀ nù. Bó bá sì ti bọ́lẹ̀, ó ti tán nu ni. Bí ó bá dá àyè kan, bí wọ́n bá ní lágbájá o, ó ti dákẹ́, wọ́n gbá apá ẹ̀ kò ní ṣe gbé, wọ́n gbé ẹsẹ̀ kò ní ṣe gbé o, wọ́n wá la ẹnu, ẹnu ò ní ṣe sọ̀rọ̀, yọ wá di àbẹ̀gbé. Ẹ bá wa gbé, ẹ bá ń gbé. Ikú ti wọlé wá nu, ikú ti ṣá ní nǹkan lọ́pọlọ, ó sì ti gbẹ̀mí ẹ̀ lọ sálìdè ọ̀run. Tó, ẹ má jẹ́ ń tàn yín o. Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé bá a bá ti kú ló tán, ẹnu ẹnu yín nù. Irọ́ pátápátá ní bẹ́ńbẹ́ fábàdà. Ẹjọ́ tá a bá ti kú, ìjọ náà gangan la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìnàjò síjọba ọ̀run o. Ẹ bá ti lè kú pẹ́rẹ́ báyìí, bẹ́ẹ̀ mi bá ilé jábọ́ lára bọ́dì gbì, tó bá ilé gbéra kúrò ńlẹ̀, àyìn yo, ọ ń lọ sílùú àìmọ̀nú. Ibẹ̀ ni ó ti padà lọ rèé máa jíṣẹ́ owó ẹ̀ títí dọjọ́ àjíǹde o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ nílé, lóko àti lẹ́yìn odi. Ẹ bá já yẹ iṣẹ́ ọwọ́ wa wò, ẹ já wò pé tí mò ń ṣe yìí, ǹjẹ́ tí ikú bá dé ńkọ́ o, ẹ̀yin, bó ni ó ṣe rí? Àti pé pàápàá, ẹ̀yin, wọ́n ní àwọn bàbá Jésù àjàrà, èyí ń kan àwọn ọmọ. Ǹ tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ fi ìyá rẹ̀ lẹ̀ fáwọn àrọ́mọdọ́mọ yín, ẹ bá rò kẹ́ ẹ sọ ṣe o, ẹ mọ̀ ṣe o. Ọ̀rọ̀ ìyànjú nu látorí ìtẹ́, látorí ìtẹ́ mímọ́ wá, látọ̀dọ̀ èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tẹ jáṣà. Ẹ̀yin olólùfẹ́ mi, mo rí iná o, mo tún ń padà bọ̀.